Mo gbọ́ bó ṣe máa ń fi mi nìkan lẹ̀ ń bí kò ń tẹ́ mi lọ́rùn. Ìwọ nífẹ̀ẹ́ mi. Bíi pé mi ò wáyé ni tó bá kọ èmi nìkan bí. Má fi mí sílẹ̀.
Ọkọ mi máa ń ṣàfẹ́rí ìwọ náà ní gbogbo ìgbà. Àmọ́ igi tí ò sún mọ́ra wọn, òun ló jẹ́ kọ́bọ mi dorí kodò. Ohun mi ò jọ ohun mi mọ́. Ẹ̀rín mi ò jọ ẹ̀rín mi mọ́. Ayé mi gan ò jọra wọn.
Lóòótọ́ ni, orí lalábàárò ẹ̀dá. Ìwọ alábàárìn mi torí ìfẹ́ mi. Màá bójú ló pẹ́ síṣá, a máa padà yẹra lọ́jọ́ kan.
Ó dáná, jẹ́ kí n tètè máa lọ.
Tètè máa lọ, màá máa rántí pé mo nífẹ̀ẹ́.
Èmi náà nífẹ̀ẹ́. Ó ti ń dùn fún mi sílẹ̀ náà. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí jù. Ó ti tó. Ó ti tó, ó ti tó.
No. Mo gbé.
Malik, kí ló dé?
Question wo ló bí mi? And let me ask you, ta ló ń jẹ́ Rótìmí tó ń sọ fún pé kò fi ẹ́ lẹ̀, ó ti tó, ò ṣe mọ́, ó ti rẹ̀ ẹ́?
Rótìmí bíi ti báwo? Ta ló ń jẹ́ Rótìmí? Mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Màá gbọ́rọ̀ tó máa sọ. Ìwọ ò mẹ́ tó ń jẹ́ Rótìmí. O ò mẹ́ tó ń jẹ́ Rótìmí lòún fi lálàá, lòún sọ pé ó ti rẹ̀ ẹ́. Definitely ó ti ń yàlẹ̀.
Ah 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 ah, Malik, Malik, ìwọ ló tún gbé wá lóru ìdúró Ọlọ́run. Yàlẹ́ bíi ti báwo? Bá ní ṣe máa yàlè? Kí mo tiẹ̀ fẹ́ fi ṣe? Fi Ọlọ́run búra, ojú ẹlẹ́dàá ètò mi ìyàn àlè mi ìlẹ́lùmí lẹ́yìn ẹ̀.
Ah! Báwo ẹ máa gbọ́ tó sọ? Ẹ máa gbé kí ọmọ ọ̀rọ̀ tó ṣe fújà bí ọ̀jọ̀gbọ́n. Óò ó wá forúkọ Ọlọ́run gbé mi mọ́ra. Ìyẹn ò lè jẹ mí. Ah! Ọmọbìnrin yìí ó lè pààyàn. Aṣọ tí ń yàlè.
Malik.
Tíátà rẹ kó ló máa ṣe jẹun pẹ̀lú bó ṣe sí mi sálẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Yorùbá mi àti ẹ lè sùn sínú ilé torí èmi ò láìkí kí n máa nóbìnrin mi ìdẹ nóbìnrin rí mi ìdẹ fẹ́ torí ẹ̀ bẹ̀rẹ̀. Mi àti ẹ á lè sùn sínú ilé rárá. Bóyá kí n excuse ẹ àbí kò excuse ó tiẹ̀ pé mi kí mi excuse ẹ.
Ah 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 ah, bíbí mi, bíbí mi, kò lè tó kí ni nǹkan tá a fà lọ tá a fà bọ́ ṣé bíbí mi àti èsì jọ rẹ́rìn-ín sàlẹ̀ bíbá yẹn.
Hey! Á pè mí bóyá kí n excuse ẹ, á lè jọ sùn sínú ilé.
Bíbí mi, má ṣe báyẹn náà. Ah, Malik.
Lọ́tì mi ni.
Malik. Ọ̀rẹ́ mi, ṣó rí ọ̀rọ̀ àlá tí mò ń bẹ̀ sọ yìí? Kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì, kódà kò ń ṣe ẹlẹ́ẹ̀kẹta tí màá la irú àlá yìí. Ó ti sú mi.
Dúró náà, ṣé oríṣiríṣi ọkùnrin ló máa ń wá lójú àlá ẹ̀yìn ni àbí the same face kan yẹn náà ló máa ń rí?
No, face ẹyọ kan yẹn náà ni. Face ẹyọ kan yẹn ṣoṣo òun náà ni máa ń rí lójú àlá.
Ó dẹ̀ ṣọ́ pé kì í ṣe ìkan lára àwọn tó ti fẹ́ rí.
Èmi náà dẹ̀ ti ń rò ó, mo ti rò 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 rò, mo ti rò pé kó má jẹ́ pé nǹkan tó dẹ̀ sọ yẹn ni. Bóyá ìkan lára àwọn ọkùnrin tí mo ti fẹ́ sẹ́yìn ni. Àmọ́ ojú tí mo máa ń rí yẹn, mi ò mojú yẹn rí, mi ì rí rí.
O ṣọ? Ó ga ọ. Ọ̀rẹ́ mi, ṣé kìí ṣe pé ẹlẹ́gbẹ́ ọmọ ni ẹ? Ó má lọ jẹ́ pé ó lọ́kọ ọ̀run.
Ọkọ ọ̀run? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo mọ̀ wípé àwọn ẹlẹ́gbẹ́ ọmọ kì bá jọmọ mi, kì bá jẹ́ mẹ́rin, wọ́n máa ń lọ́kọ nínú ẹgbẹ́ wọn. Irú àwọn ọkọ bẹ́ẹ̀ la máa ń pè ní ọkọ ọ̀run. Ok, ṣo rántí Fọlákẹ́ ọmọ sísá mi? Ẹlẹ́gbẹ́ ọmọ ni. Akọ̀dédé máa ṣeré lóru, a máa dá sọ̀rọ̀, oríṣiríṣi nǹkan ló máa ń dánwò.
Àfìgbà tí ẹ gbé lọ sí church. Church ni wọ́n ti gbàdúrà fún kó tó di wípé ó kúrò nínú ẹgbẹ́ náà.
Anyway, èmi ò lọ́kọ ọ̀run, mo dẹ̀ mọ́ yẹn torí mi ì ṣe ẹlẹ́gbẹ́ ọmọ, mi ì dẹ̀ ń ṣe mèrè, mi ì lọ sí meeting kankan, mi ì dẹ̀ tún ṣe ọmọ mi torí mi ì ṣeré lóru, mi ì ṣe gbogbo ilé tí wọ́n sọ. Èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí mi ó yàtọ̀ sí ilé tó ń sọ.
Ó mọ nǹkan tí mo máa advice ẹ̀. Wàá better kó jáde sọ̀rọ̀ rẹ̀ tàbí kẹ̀ kó sọ fún mọ́mì ẹ̀, nítorí pé àwọn mọ̀ jù wá lọ, wọ́n dàgbà jù wá lọ, wọ́n máa mọ̀ better. Padà kó sọ fún wọn torí tí wọ́n bá wà nínú ẹgbẹ́, èèyàn kì í sábà mọ̀.
Ó dáná, mo ti gbọ́, ó ṣe. Mo ti gbọ́ torí ẹlẹ́gbẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ tó ti ẹ̀ ń tẹnu mọ́ ìmú láìkẹ́, mo ti gbọ́.
Ṣáà make sure kó sọ fún mọ́mì.
Mo ti gbọ́.
Ẹ dúró ná, ṣé torí ọ̀rọ̀ tó gbé wáyé náà ló ṣe ní kí má ṣe lálejò?
Jọ ń jèrè, ṣé èèyàn tó torí mi? Ṣé kò tó torí?
Kò tó torí, má tiẹ̀ rò rárá, má bọ̀dá rẹ̀. Kí ló ń ṣe ẹ́? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Ah, my dear, má parẹ́. Ah, ilé ayé yìí ò lè tó bẹ́ẹ̀. Jẹun kó fọkàn ara ẹ balẹ̀.
Hello, baby.
Yes, my guy. Are you okay?
I'm all right, welcome. What àárọ̀? Báwo ni iṣẹ́?
Ah, I don't know, Ọlọ́run.
Ṣé ò rẹra?
Ọlọ́run, Ọlọ́run.
Àbọ̀.
That's okay.
Kí ló ṣe báyìí?
Tí wọ́n kú.
Oh. Ah, thank you.
That's my guy.
Oh, this is beautiful.
Best call ẹni mo bẹ́ẹ̀ mú wá. Ah, you deserve more than this.
Thank you, thank you, darling. Oh my God. Oh, ṣe máa fine go.
Ìdí nìyẹn tí mo ṣe wá pick ara àwọn favourite colour ẹ̀. Mo mọ̀ pé ó like yellow náà o, mo ṣe mú fún ẹ.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wàá lọ sókè, wàá lọ shower, kó change, kó wá jẹun.
Oúnjẹ wo ló sè?
Favorite rice.
That's my darling. Ẹ ṣe kí n lọ jẹun sára.
Ẹ ṣé wàá fọ lọ shower.
Yes. Kí n lè wá. Let me help you.
Thank you, darling. Wow.
Wọ́n ṣì kù sí mi, let's go.
15 minutes. Baby yẹn ti pẹ́ jù náà, ẹ ó ti pẹ́ jù náà, ó ṣàmọ̀ pọ́jọ́ ti lọ, ó lè jẹ́ ká lọ sùn.
All right, lọ sùn, màá rí ẹ later.
Pọ̀ jù mi, ó dá lọ sùn, wá bá mi bẹ̀. Ó ṣàmọ̀ pé tó bá sí lẹ́gbẹ̀ẹ́ mi, mi ò lè sùn náà. Tó bá tí fọwọ́ ra mi lẹ́yìn, mi ò kí ń lè sùn, ó lè ní kí n lọ sùn.
Ẹ gbà mí o. Wọ́n ní kó fún mi ní 15 minutes. O ló ti pẹ́ jù. Mo ní kó lọ sùn. O tún ń kùn. O ṣáà fẹ́ kí n fi nǹkan tí mò ń ṣe ilẹ̀ ṣáá.
Baby, má get me wrong now, mi ò ní kó o fi iṣẹ́ ẹ̀ sílẹ̀. Nǹkan tí mò ń sọ ni pé kò ṣe kí a kó lè jẹ́ ká lọ sùn, ọjọ́ ti lọ.
Mo ti gbọ́. Màá lọ sùn, màá rí ẹ later.
Kí n lọ sùn àbí? Anyway, tí bá ti sùn, o ò gbọ́dọ̀ disturb mi o.
Mo ti gbọ́.
O ò gbọ́dọ̀ fọwọ́ kàn mí o.
Mo ti gbọ́.
O ò gbọ́dọ̀ jí mi o.
Ó mo ní mo ti gbọ́. Ah! All right, all right. Fún mi nígbà díẹ̀ máa fẹ́. Ẹ mo ti gbọ́, máa bẹ́ẹ̀ lókè.
Màmá dúró mi ní tí sùn.
Obìnrin pẹ̀lú ètíkétì. Ó sọ nǹkan tó wù wá.
Wọ́n lo mi, kí ni mo sọ báyìí?
Iṣẹ́ ẹ̀kọ́ Tí wàá wá síbi náà lórí wọn láì abẹ́rẹ́ kọ. Ìfẹ́ jẹ́ kí iṣẹ́ ìwọ́n dàrú mọ́yàn lójú. Wọ́n ti ẹ̀ dá ibi tó ṣe dé sórí orí mi o, bí mo ṣe ń jáde lọ yìí, tí n bá máa fi wọ inú ilé yìí padà. Àti tó kéré àti tó wọnú ẹ̀rù rẹ. Gbogbo ẹ̀ báyìí òwe gbogbo rẹ̀ nílé tí ìbá fi lè bẹ́ẹ̀ ní tí mo ní mi ò ṣe rí pé mi ò lóbìnrin yẹn máa torí ẹ̀ bẹ̀rẹ̀.
Malik, má má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀ lọ. Kí ló tí ì lè tó yìí? Ọkọ mi jọ tó yọ lọ́wọ́.
Má lè fi dáwọ́ tí bá bá irú rẹ̀ wò wá gbà. Wọ́n ti mi, wọ́n ti mi. Kẹ́mi ò ṣe tó ni.
Malik! Malik! Mo kú olóòṣàánú mi. Olóòṣàánú mi. Malik! Malik!
Ṣé kìí ṣe pé mò ń finá sí olórí lè sọ báyìí? Ọ̀rọ̀ Fèyíṣará yìí ń fẹ́ àmójútó. Sọ fún mi, kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́?
Malik ò ṣẹ̀ mí, èmi àti ẹ̀ kàn lè fẹ́ra ni.
Ẹ gbà mí, mo gbé. Ní ìjẹta tó wà ń bíbá ẹ̀, ọ̀rọ̀ wedding là ń sọ, ìwọ ló mú déètì, ló mọ ibi tọ́ọ̀lù wà, ọkàn déédéé dé, wọ́n déédéé yílù padà. Sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi.
Wo Malik, jọ̀ọ́ torí Ọlọ́run ọba, mi ì fẹ́ kó o fi ọ̀rọ̀ yìí ṣèbínú rárá àti rárá, torí mo mọ̀ pé èmi àti ẹ̀ àjọ sọ báyìí. Nǹkan kan ni mo kàn fẹ́ kó yẹ sórí gbogbo nǹkan láyè lọ́wọ́ kádàrá ni. Ọlọ́run ò kọ èmi àti ẹ̀ pọ̀ ni.
Ó dà, mo fẹ́ béèrè kankan. Mo fẹ́ mọ nǹkan tó rí àbí kí ló gbọ́ tá a fi lè fẹ́ra wa.
Gẹ́lẹ́ tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ níjẹta ń bíbá tí mo délé, mo pe pásítọ̀ mi lórí fóònù. Èmi àti wọn dẹ̀ jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ sọ fún wọn wípé kó bá mi ṣe péréyà sí ọ̀rọ̀ èmi àti ẹ̀. Wọ́n wá ní kí n wá sọ́dọ̀ àwọn lánàá, kí n wá gbèsè. Ìgbà tí máa dọ́dọ̀ wọn lánàá, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá pàdé. Pásítọ̀ mi ń jẹ́ kó yé mi wípé Ọlọ́run ò kọ èmi àti ẹ̀ pọ̀, wípé a lè fẹ́ra. Wọ́n ní tá bá dẹ̀ fi agídí fẹ́ra, kódà kó ti pé 20 ọdún, èmi àti ẹ̀ a sì máa fira wa sílẹ̀ gbẹ̀yìn ni. Ṣé o dẹ̀ mọ̀ wípé ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́? Ìyẹn arọ tó bá létí tó bá gbọ́ràn ni.
Ṣé ọ̀rọ̀ tí pásítọ̀ ẹ̀ sọ fún ẹ ló wá gbé láyà gẹ́gẹ́gẹ́gẹ́ ìyẹn ló wá ń kà kún?
Ah, báwo ni mi ò ṣe ní kàrọ̀ wọn kún? Èèyàn Ọlọ́run lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà.
Níbo òjíṣẹ́ Ọlọ́run yapa èèyàn Ọlọ́run ní ìwọ́pọ̀. Ó jẹ́ ẹ̀sùn tọ̀rọ̀ fún ẹ, má jẹ́ kéèyàn kan pe àfin lóyìnbó fún ẹ. Ṣé orí tó máa ń sún mi lára àwa dúdú ni? Èèyàn dúdú, ìwà dúdú. Òyìnbó má yẹ, má jẹ́ ká máa sọ pé òyìnbó funfun, ìwà ẹ̀ funfun. Ní tí òyìnbó ṣe máa ń ní progress jù wá lọ rèé. Tó bá ti sọ pé báyìí ní nǹkan, wọ́n máa ń fẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n pé ọ̀tá òyìnbó ni bó ṣe ríre lọ̀rẹ́ wọn. Jẹ́ kí n tún wá pàkíyèsí ẹ̀ kí n sí nǹkan kan. Èmi Màlíkì, ọmọ Mùsùlùmí, ó wá lọ bá pásítọ̀, ó ní ẹ ò fẹ́ fẹ́ èèyàn kan tó ń jẹ́ Màlíkì, ó dẹ̀ fẹ́ kó approve ẹ̀. Láyé láyé kò lè approve rú ẹ, torí mọ̀ pé tó ń bá ti approve ẹ̀, ó dàlájà nìyẹn. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní kírun, ọmọ ìjọ òun máa dín kan. Kánígbà tó débẹ̀ sọ pé Samuel, John àbí Peter ni mò ń jẹ́ ni, lọ́wọ́ kan báyìí ló máa approve ẹ̀, ló máa ní kó fẹ́. Tó bá dẹ̀ ti tó bá ti fẹ́ mi, ìdá mẹ́wàá tẹ́ máa ń dá yẹn, ìyẹn rìn lọ nìyẹn, ò dá mọ́. Let me ask you one question. Tàwa ló ní kó fẹ́?
Wọn ò dárúkọ ẹnì kankan. Wọ́n kàn ní kí n máa wá sí church dédé wípé Ọlọ́run á pèsè ọkọ tèmi fún mi ni.
Jorísì ìkólẹ̀ ó dẹ̀ ti ń ṣe, ó ní kó máa wá sí ṣọ́ọ̀ṣì, bóyá wàá rí kan nú àwọn ọmọ ọjọ́ ẹ̀ rárá yín mú, ìjọ á máa kún sí, o ò ní lọ, ìdá mẹ́wàá á máa lọ déédéé. Àdẹ̀kúkú mọ̀ náà bóyá gbogbo táwọn inú àǹtọ́ra wa ni, bóyá pásítọ̀ gan lójú lára ẹ tí ò fẹ́ sọ.
Ah ah, Malik, Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Àgbàlagbà lẹni tá à ń sọ̀rọ̀ yìí.
Bí máa ń dàgbà ni, ọmọ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
Ẹ but
Ẹ máa no but. Talk to me passionately. Listen. Jẹ́ ká mú ohun tí mo ti ẹ̀ pè fún tẹ́lẹ̀ ni pé. Wọ́n ti ń dà mí láàmú. Ṣé yẹn ń sìn? Táìmù náà ti agree lórí dé. Hall tá a fẹ́ lò. Ògùn làwọn èèyàn ń béèrè àtàdírẹ́sì ẹ̀. Private fẹ́ ready.
But baby, jẹ́ ká ṣe ìyànjú ọ̀rọ̀ ní.
Ànídé ọwọ́ ló gẹ̀ẹ́tì hall yìí. Mo ní láti fi ọwọ́ tó lé mú ọmọ yìí báyìí báyìí.
Àwa rí pé orí ọkọ ẹ̀ ń bínú. Ọkọ wọn ló máa ṣe tí ò ní sọ̀rọ̀?
Mami, ẹ má bínú. Èmi ò mọ̀ wípé nǹkan tó máa padà wá lè tó yìí. Àlá lásán lèmi ń pè tẹ́lẹ̀. Àfìgbà tí àlàbọ̀rùn fẹ́ wá dẹ̀wù mọ́ mi lọ́wọ́.
Ó dẹ̀ ní ojú kan ṣoṣo náà ló máa rí ní gbogbo ìgbà.
Ojú èèyàn kan ni, ojú ọkùnrin kan ṣoṣo náà ló máa ń rí. Etí ẹ̀ dúró náà, màmí. Ẹ gbọ́, ṣé ẹlẹ́gbẹ́ ọmọ ni mí?
Ó ti o, ò kì í ṣe ẹlẹ́gbẹ́ ọmọ o. Àmọ́ nǹkan tí mo rò tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, wọ́n lè jẹ́ pé ọkọ ọ̀run ló ń dẹ̀ láàmú.
Ọkọ òun. Fisáyọ̀ náà máa sọ the same thing. Ó ní torí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, mo fọ̀rọ̀ ẹ̀ tóun náà létí. Ó wá ní possible kó jẹ́ pé ọkọ òun tẹ̀sán náà ló dá.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, máa lọ sọ̀rọ̀ ìlú ju pásítọ̀ nítorí pé kò sí nǹkan tí ò látúnṣe.
Mo lọ tí ń bọ̀.
Ọ̀dọ̀ mọ́mì mo ti ń bọ̀.
Ọ̀dọ̀ mọ́mì ẹ̀ ni wọ́n ti ń bọ̀. So tẹ́mi náà bá ti jáde tí bá ti lọ bí iṣẹ́ lálẹ́. So tí bá jáde tí bá ti lọ bí iṣẹ́, ìwọ náà máa ń kiri lọ.
Kiri? Kí mò ń tà tí mò ń kiri?
Máa gbọ́ kọ́ṣà tó béèrè lọ́wọ́ mi. So tí bá ti jáde nínú ilé láàárọ̀ pé mo lọ bí iṣẹ́, wàá wá lọ bá wọn kówèrè kówèrè yẹn, ẹjọ́ máa kóra yín kiri.
Malik, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí? Kọ́wèrè àbí kí ló pé? Mo lọ́dọ̀ mọ́mì mi ni mo ti ń bọ̀, mi ì lọ kọ́wèrè kankan náà.
Ọ̀dọ̀ mọ́mì yẹn ni wọ́n ti ń bọ̀. Ọ̀dọ̀ mọ́mì yẹn ló ti ń bọ̀ ni wọ́n pa fóònù. Mo notice pé bójú ṣe bẹ̀rẹ̀ báyìí, fóònù ẹ kú straight away.
Malik, Malik, báwo ló ṣe máa rò pé mo pa fóònù fún ẹ? Mi ò pa fóònù ẹ. Bátìrì fóònù mi ló lò náà.
Oh, bátìrì fóònù náà ló máa parọ́ mọ́. Òun ló ní kójú bẹ́ẹ̀ sí rọ̀ kí fóònù náà dẹ̀ kú. And let me ask you one question. A jọ sùn sínú ilé ní àbí? Adẹ̀jọ́ jí. Ìgbà tí mò ń jáde láàárọ̀ tí mò ń lọ bí iṣẹ́, ǹjẹ́ ìwọ sọ fún mi pé òun lọ bá mọ́mì? Ní ò dá mi lóhùn. Ṣé o sọ fún mi pé òun lọ bá mọ́mì?
Má bínú, mo mọ̀ pé mi ì sọ fún ẹ kí n tó lọ. Àmọ́ ìgbà tó lọ bí iṣẹ́ tán, làárọ̀ mọ́mì kan sọ mí, mo ṣe wò pé kí n lọ yọjú sí wọn.
Ẹ ẹ ẹ no. So o ò sọ fún mi pé òun lọ sọ́dọ̀ mọ́mì, kí wọ́n ní tó parọ́ pé òun lọ sọ́dọ̀ wọn?
Bébí mi ì parọ́, mi ì lè parọ́ ẹ́, ọ̀dọ̀ mọ́mì mi ni mo lọ. Ṣé bí mo ṣáà ní nọ́mbà wọn lọ́wọ́, tí ò bá dẹ́ ẹ lójú, béèrè lọ́wọ́ wọn pé wọ́n kò bí wọn.
Oh, nice one. Ṣé orí tí mo bá fi lè pe ìyá yẹn? Ṣé o pé ìyá yẹn ò parọ́? Tí ìyá yẹn wá sọ wípé o ò wá sí ọ̀dọ̀ ah! Gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. À ń jẹ́ kí n sọ fún ẹ, ṣé orí nínú ilé yìí, yìí tó ṣẹ̀ṣẹ̀ ra wọlé yìí, ìkòkò ò ní gba omi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ o.
Ẹ but.
Excuse me!
Mọ́mì ní pásítọ̀ sọ wípé alábàárìn mi lẹni tí máa ń lálàá.
Alábàárìn? Èmi ló tún jẹ́ alábàárìn.
Kò mọ nǹkan tó ń jẹ́ alábàárìn. Bí ẹni tí èèyàn lè fẹ́, àbí ẹni tí èèyàn lè bá da business pọ̀, àbí ẹni tí èèyàn lè bá ṣọ̀rẹ́, ẹni tó ṣáà lè ṣèyàn láǹfààní ṣá.
Ìyẹn lágbára o. Ó dáa, tí ẹ bá wá jọ pàdé, tẹ́ ẹ jọ sọ̀rọ̀, tẹ́ ẹ ń fẹ́ra yín, tẹ́ ẹ jọ jọ̀rẹ́, kí ni ìyẹn wá ní ṣe pẹ̀lú?
Ìgbésí ayé títí báyìí.
Pásítọ̀ ní pé kí n pàdé ẹ̀ ló máa dà, pé at least gbogbo irú àwọn àlá burúkú tí mò ń lá yẹn, ìyẹn á kúrò ńbẹ̀.
Báwo lè ṣe wá fẹ́ wára yín? Ìwọ rè o kì í jáde. Ẹlẹ́hàá ni ẹ tábà ní pé òkè o, ó pọ̀ sí bóyá kẹrin pàdé ara yín níjọ́ kan.
Èmi náà ti rò ó títí, mo ti rò pé báwo ni mo ṣe fẹ́ pàdé ẹ̀, àmọ́ wọ́n fi mí lọ́kàn balẹ̀. Ìwọ ni.
Fèyíṣará.
Ṣẹ́gun, ojú ẹ̀ rí.
Ó ga o, ẹyẹ wàá sọ fún ẹyẹ kókò ń bọ̀, ìgídẹ yẹ fò.
Ṣẹ́gun, má bínú, ṣó ti gbọ́, má bínú sí mi. Ọ̀rọ̀ orí bó ṣe ń ròyìn. Ìgbà tí mo kúrò l'Ábùjá ń gbà yẹn tí màá fi dẹ́kọ̀, àbúrò dádì mi wọ́n ti bá mi gẹ́ẹ̀tì iṣẹ́ sí bank. Ìyẹn ni ò lè jẹ́ kí n padà wá. Mo ṣáàdì mọ̀rọ̀ ṣe bank. Tá bá ti jí lọ láàárọ̀ báyìí, ó tún dòrú ká tó wọlé padà wá. Ìyẹn ni ò jẹ́ kí n ráyè. Jọ, má bínú sí mi, ṣó ti gbọ́.
Fèyíṣará, ó ṣàmọ́mọ́ jàm sílẹ̀ l'Àbújá ṣá.
Ṣẹ́gun, má gbé yẹn wá o, má gbé yẹn wá o. Ìwọ ló takú sàbújá, ló sọ pé dandan dandan Àbújá ló ti máa ṣiṣẹ́ nígbà tó serve tán. Ó dẹ̀ mọ̀ pé mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ kó tó nípa serve tán pé èmi tèmi o, èmi ò ṣetán láti jókòó sàbújá. Even tó bá ṣetán àti retain mi síbi tá a ti serve gan, mi ò ní dúró. Lèmi fi padà wá sékòó tèmi. Èmi náà dẹ̀ bẹ̀ẹ́ pé kó jẹ́ ká lọ sékòó, onírọ̀ dandan dandan ibẹ̀ yẹn ló fẹ́ wà. So kí ló expect kí n ṣe náà?
Ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ni, ṣé ìwà ni pé kò má rẹ̀yìn wò? O kò gbàgbé ìfẹ́ sí Àbújá just like that.
Má bínú, má bínú, má bínú, kò ṣe pé mo gbàgbé ẹ. Ká tó fi ẹ tẹ̀ wá mí ti ọ̀rẹ́ mi Fisáyọ̀, òun ni Ọlọ́run bá jogún gbogbo bíbá ẹ̀ fún mi. This is Fisáyọ̀, this is Ṣẹ́gun.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ máa.
Yes sir.
Ṣáájú wa.
Adúpẹ́. Báwo lẹni gbogbo Àbújá?
Àbújá ń dùn.
Anyway, àti ẹ̀rí lára yín torí wọ́n ní bílé sàn bílé sàn àwọ̀láwò.
Báńkì Olúwa ni o ti ń ṣe o.
Báńkì kẹ̀, látọdún wo nìyẹn? Èmi bá ti fi ṣẹlẹ̀ tipẹ́tipẹ́.
Kí ló dé?
Àtìgbà tí mo ti marry lọ́kọ mi ti sọ wípé òun ò lè gbà kí n ṣiṣẹ́ mọ́. Ó lóun ò lè allow mi kí n lọ máa ṣe yẹsà yẹsà lábẹ́ ọkùnrin kankan, wípé full housewife lòun fẹ́. So àtìgbà yẹn lèmi ò ti ṣiṣẹ́ mọ́ tí mo ti wà nílé.
Fisáyọ̀, o ti wà ní ọkọ.
Látọdún wo? Mo ti marry, mo ti wà nílé ọkọ.
Fisáyọ̀, ó ṣàmọ́mọ́ yẹra fún mi l'Àbújá.
Ooo. Ah, Ṣẹ́gun, Ṣẹ́gun, kí ló ṣe tó ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ṣé o kàn expect kí mi náà kí n gbẹ́nu kalẹ̀ láti gbà yẹn kí n má wá àkànṣe kan ni? Ah, Ṣẹ́gun, má jẹ́ ká tún máa padà sẹ́yìn mọ́. Wọ́n jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Ìyẹn ti lọ, bọ́lọ́run ṣe fẹ́ kórí náà ló ṣe rí.
Ok, ṣé mo lè gba nọ́mbà ẹ̀ ṣá?
Ah, why not? Phone dà.
Right, tẹ nọ́mbà ẹ̀ sí. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Gbà wọ́n. Ṣé credit wà lórí ẹ̀?
Yá wà mí.
Kò fi flash mi, ìyẹn wà ní pọ́ọ̀sì mi mẹ́.
Ó ti ring.
Ẹ̀ ó máa ti wọlé síbẹ̀. Màá store ẹ̀ tí máa ṣe tán.
Ó dáa o, kí lẹ fẹ́ wá wa rà báyìí o?
Ẹ tiẹ̀ wo nǹkan tí mo ti bá ra sí tẹ̀ tí wàá pọ̀ báyìí.
Èmi náà mọ̀ pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ bẹ̀rẹ̀ sí ṣàkẹ́dá tí wá mọ́.
Ṣe ní dàbí pé.
Má bínú, má bínú, wọn náà mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀.
Yeah. Fèyí, báwo ni ọ̀rọ̀ party mo sùn? Bóyá ló ti raṣọ, ó dẹ̀ mọ̀ pé next month ni.
Wo Fisáyọ̀, mi ò rò pé máa lè tẹ̀lé yín lọ sí patí yẹn. Mo kàn lè bára aṣọ ni, kó má dàbí ìgbà tó jẹ́ pé èmi gan ò ní kàn ṣe tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́ Fèyí? Nínú kó raṣọ tàbí kó lọ sí party, èwo ló ṣe pàtàkì jù nínú méjèèjì? Ah, ṣé torí aṣọ lèèyàn ṣe ń ṣènáwó ni? Ó mọ̀ pé èèyàn láṣọ èèyàn ni. Téèyàn bá dáná owó sílẹ̀, kó pa màálù, kó gba hall láti Èkó lọ sí Ìbàdàn, tí ò bá rẹ́ni wá síbẹ̀, nígbà tí ò ṣe nǹkan kan ni.
Fisáyọ̀, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ìwọ náà ṣáà mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Kò sí ìtò ṣókùnkùn sí ẹ. Ó mọ irú wàhálà tí Malik ń bá mi fanulé. Gbogbo ẹ̀ náà ni mò ń pè ẹ́ tí mò ń ṣàlàyé fún ẹ. Òfin tí Malik ń fi lélẹ̀ fún mi nulẹ̀, òfin máṣùmátò ẹ̀, ó lè ju òfin Mósè lọ. Ó dẹ̀ ṣe wà yẹn, mi ò fẹ́ wàhálà ẹ̀, torí ẹ̀ ni mo ṣe rọra ń pẹ̀ kó má bàa rí tèmi sọ.
Ṣé o rí Fèyí? Ó yé mi, nǹkan tó ń sọ yé mi dáadáa. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, aláàtìṣe ló máa ti ṣe ara ẹ̀. Ṣé o pé mo sún kìí ṣe èèyàn bẹ́ẹ̀ sí ẹ̀? O rántí gba wedding ẹ̀, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ah, o ò ní lè ṣe bẹ́ẹ̀ fún wọn.
Exclusive from notjustok.com.
1, 2, 3, M-I on the M-I-Z, Neptune on the wheels of steel.
Hello.
Hello. Kí ló tó ń fífẹ́ mi ṣàwọn sí mi?
Ṣẹ́gun, jóná ṣán bí sórí mẹ́ta. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ẹ mélòó ni mo máa sọ fún ẹ yìí pé kò yé pè mí mọ́? Má pè mí mọ́. Ó dàbí ẹni pé mo fẹ́ kí n máa gbé kọ́ọ̀lẹ̀ mọ́ àmì. Mo ti sọ fún ẹ, mo ní ilé ọkọ ni mo wà, ilé ọkọ ni mo wà, má máa pè mí mọ́, má máa pè mí mọ́, kí ló dé? Ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin mi àti ẹ, ó ti bọ́, ìyẹn ti lọ, ó ti bódò lọ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Tó yé pè mí mọ́ náà.
Èmi mọ̀ pé òun fẹ́ fẹ́ mi mọ́ ló ṣe fẹ́ dà mí nù. Ṣé ọ̀pọ̀ olóòkà ti dé sí kálárì náà pọ̀ sókè ìrajà o.
So ṣé èmi ni mo wá fà? No, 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 no. Ṣé èmi ni mo fà? Ṣé jẹ́ mi ni? Ṣé bí wọ́n lọ torí iṣẹ́ tó lọ takú sàbújá, tó gbàgbé mi sí bíbáyìí, tó fi mílẹ̀ sí bíbáyìí, ó wá sọ̀rọ̀ pé kíní kan kíní kan kíní kan.
Fi ìṣara jẹ́ ká tiẹ̀ ríra ká sọ̀rọ̀.
Gbogbogbogbogbò, jọ torí Ọlọ́run, sórí mi ò lẹ́nu ẹjọ́. Mi ò dẹ̀ lédè àròyé, mi ò ready àti máa bẹ ẹ pariwo, mi ò ready àti bẹ ẹ ájú lórí nǹkan kan. Nǹkan kan ni mo kàn fẹ́ kó yẹ. Má pè mí mọ́. Má ever pe fóònù mi mọ́. Ṣé o ti gbọ́? Tó o bá fẹ́ wàhálà, má pè mí mọ́ Ṣẹ́gun o, dẹ̀yìn lẹ́yìn mi o, dẹ̀yìn lẹ́yìn mi o, ilé ọkọ ni mo wà, má kò tiẹ̀ bá mi. Má lè mi jáde kúrò ní ọkọ.
Ok, ṣé kí n pè é lálẹ́?
Kò já kúrò lórí fóònù fún mi jàre.
Kí ló lè tó yìí? Ìwọ àti àlejò ń kí fúnra yín lórí fóònù.
Ṣé bí bọ̀bọ̀ Ṣẹ́gun tí mo pàdé ní ṣọ́ọ̀bù ẹ̀ ń jọ sí ni?
Ṣẹ́gun wo nìyẹn?
Bọ̀bọ̀ tí mo pàdé ní ṣọ́ọ̀bù ẹ̀ ń jọ sí.
Ó bọ̀bọ̀ yẹn.
Láti ọjọ́ yẹn báyìí kò jẹ́ kí n rí mú mi. Every minute báyìí ló máa pè mí, ló máa pè mí, ló máa fi fóònù lé mi kiri.
Ó wọ wèrè ni.
Kò yé mi o.
Àbúgbọ́ pé obìnrin lọ́kọ méjì ni.
I wonder o.
Ẹ ìwọ náà dẹ̀ má gbé kọ́ọ̀lẹ̀ mọ́.
Bóyá nǹkan tí màá tiẹ̀ máa ṣe nìyẹn. Àmọ́ ó máa tún hide nọ́mbà fi pè mí gbà míì.
Ẹ ò dẹ̀ ní máa gbé ní hidden number.
Ìyẹn ò dáa. Ṣé tàbá rẹ ẹni tó fẹ́ ṣe mí lóore ńkọ́?
Ẹni wo ló fẹ́ ṣe ẹ́ lóore tó wà ní òkùnkùn? Ẹni tó bá fẹ́ ṣe ẹ́ lóore kó yọjú síta, kó má gbé inú òkùnkùn ṣe ẹ́ lóore, má gbé hidden number mọ́. Má yẹ kó fi tiẹ̀ kó báyẹn, alákòóràn.
Má pé nǹkan tí màmá ṣe nìyẹn. Olóṣì ni kò tiẹ̀ máa dá ẹ̀pẹ̀ sí gàrí mi.
Fèyíṣará. Fèyíṣará.
Yes, baby.
Fóònù ẹ̀ ń dún. Ó tún ti ń dùn náà. Májà gbé.
Mi ò mọ nọ́mbà yìí náà, mi lè gbé.
Ẹ o mọ̀ kó fẹ́ gbé gbé.
Ta ló sọ̀rọ̀?
So o fẹ́ sọ pé o ò ní nọ́mbà mi lórí fóònù ẹ̀ mọ́ àbí?
Mo ní mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀. Mo tún ní ṣé mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Ó dáa, Ṣẹ́gun ló ń sọ̀rọ̀ o.
Ṣẹ́gun wo nìyẹn? Anyway, èmi ò mọ ẹni tó ń sọ̀rọ̀. Ó dà.
Hold on.
But ah, my.
Excuse me. Hello? Ṣẹ́gun wo ló ń sọ̀rọ̀? Hello? Huh. Ó ti já.
Bóyá ẹni ẹ kọjá sí wọn.
Hey! Eré orí igi, àṣekú ọmọ ẹ̀dùn.
Hello, bàbá ọkọ mi. Sórí ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ẹ ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ẹjọ́ dẹ̀ kì í ṣe tara ẹni kéèyàn má mọ̀ dẹ́. Ṣó ti yẹ? Mo bẹ̀ ẹ́ nítorí tọ́lọ́run. Ṣáà gbàyàwó ẹ̀ padà.
Ẹ wo mà. Mo ṣe gbé kọ́ọ̀lù yín. Ẹ̀yin náà fọ̀rọ̀ ṣírò ara yín wò lórí. Ẹ̀yin gbé mi sípò pé èmi ni ọmọ yín. Tí nǹkan bá ìwà ṣẹlẹ̀, kí lè expect kì í ṣe?
Màá kúkú máa bẹ̀ náà ni pé kó má bínú, ṣó ti yẹ? Nítorí pé ọmọ àlè ló máa rínú tí kì í bí. Bẹ́ẹ̀ náà ni ọmọ àlè nìyẹn máa ń bẹ̀ tí kì í gbọ́. Torí tọ́lọ́run, ṣó ti gbọ́, jẹ́ kó tán síbẹ̀.
Kí n ṣe máa lè o ọmọ ẹwà kẹrẹ kí ni ẹ wọ gbà síbẹ̀. Tẹ bá ní nǹkan gidi tẹ fẹ́ bá mi sọ. Ẹ lọ wá ṣẹ́ gidi ṣe jọ.
Hello, hello, hello Malik.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ ẹ̀ pa fóònù mọ́ mi létí màá ní.
Ẹ́ kí ló sọ? Kí ni nǹkan tẹ́jọ́ sọ?
Ó lóun ò kì í ṣọmọ àlè, ó ní ọmọ mi gangan lọ́mọ àlè.
Malik sọ adúrú tó tó yìí.
Inú ṣì ń bí lọ́wọ́ ni, a máa fún ní sùúrù. Ṣó ti gbọ́?
Ẹ ṣílẹ̀kùn. Ẹ bá ṣílẹ̀kùn yẹn tí bá fi pa já wọlé ikú ọgbọ́n tó bá wà nílé.
Ọmọ bọ̀. Mo ń bọ̀.
Ẹ dojú bolẹ̀. Ẹ dojú bolẹ̀. Ìbòjú ẹ lẹ̀.
Ẹ fẹ́ ṣílẹ̀kùn. Ikú ẹ̀ pa yín ṣá.
Màmá.
Sá.
Owó gold ẹgbẹ́ wálé. Tó ti yẹ yín àti ₦2 million tí kọ́sítọ́mà yín gbé wá fún yín fún deposit. Òun làá gbà.
Kò sówó ní kò sówó, kò sówó kankan.
Àbẹ́jà wèrè.
Àbò ìyá iná nìyẹn ṣe yóò ṣe. Lápá tí kò lápá tí. Òun kò ní fẹ́ risk life rẹ̀. Ìyá dìde.
Ee, yẹ jẹ́ o.
Ìyá mú wọn lọ sí yàrá ẹ̀ kó fún yẹn lẹ́rù.
Màmá, ẹ má sáré o. Mo ní rí yín lé o. Tó bá lọ gbójú sókè pẹ̀lẹ́. Wọlé padà lájà ẹ̀. Lọ́la jẹ́ mọ́ bẹ́ẹ̀ kó lọ́ọ́ ìjọba. Má sáré. Eré kan o. Àpò ẹrù ti wà lẹ̀. Lójú mọ́lẹ̀.
Ṣé pé kò sí wàhálà sí? Àṣẹ wá, àṣẹ lọ. Ìyá.
Sá.
Gbogbo owó tí mo pa lóru náà ló wà bẹ́ẹ̀. Ẹ̀yìn fẹ́ bàbá 400,000 ló wà bẹ́ẹ̀.
2 million tó fi deposit fún gold.
Ògùn ló máa pa ẹ́. Ògùn ló máa pa ẹ́.
Sọ́pà mi. Òun parọ́. Òun parọ́. Ó dà táwa bá wá gbélé lọ pàṣẹ lọ sápò ìkòjú pé bóyá ara fún mi. Òun mi mú gùn nìyẹn. O ti ráwọn ọ̀dẹ̀ àbí? Tó bá gbójú sókè.
Mọ́mì! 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 Ojú mi, ojú mi, ojú mi!
Yes, sir.
Torí àwọn orúkọ méjèèjì tó mú ni mo ti bọ́ ṣèwádìí sí lórí wọn.
That's it, ẹ ṣé sir.
Torí èyí ní mátà
Ẹ ṣé.
Ìwà tí ẹ lè fẹ́ra yín, ìwà yín dọ́gba. Àmọ́ tó bá yá, nǹkan lè le díẹ̀.
Nǹkan á máa shake lórí tilé mátà. Okay.
Á tún lọ sàá, á tún padà wá. Àmọ́ tẹ́ ẹ bá lè kún fàdúrà, dídùn lóṣùn ó sùn gbẹ̀yìn.
Ẹ ìkejì wa ń kọ́, ìyẹn fi ìṣara.
Bí mo fi ṣara o.
Bẹ́ẹ̀ni.
Ní mọ́tà ń da jù lọ. Kódà àmọ́ ó lóore lára ju ní mọ́tà lọ ni. Ó lóore lára. Bẹ́ẹ̀yàn bá péré èyún sílé, ilé tó bá wọ̀ ilé owó ni. Ẹni tó bá fi ṣọ̀dẹ̀dẹ̀ tí ó mọ wá bẹ́ẹ̀. Àmọ́ ṣùgbọ́n kan tí ń bẹ ńbẹ̀ yìí náà ni.
Kí ni ṣùgbọ́n tó wà ńbẹ̀?
Àbàwọ́n yìí náà ni.
Àbàwọ́n? Bàbá, ẹrù bẹ ṣe ń wù mí, mo ní ṣùgbọ́n tèmi. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ síwájú, kò sẹ́dà tó máa wà tí ò ní ní ṣùgbọ́n tiẹ̀. Ṣó yẹ ń sìn, ẹ wo ẹ gbàgbé ẹ̀. Orí ara ẹ̀yẹn la nílò. What makes a man? Money, money. Owó ni.
Ọba sì á rò dáadáa.
Wọ́n fi rírò lẹ̀.
Ṣe làgbà wò kágbà tó fèsì sọ̀rọ̀.
Mo ti rò ó. Ìṣara ni rọ̀ mọ́.
Ọ̀dà ni.
Malik, mo gbé, mo gbé. Ṣé kìí ṣe pé mo ti gbé oúnjẹ alẹ́ mi fún lóògùn jẹ báyìí? Mo wá fọwọ́ ara mi báyìí, mo fi ṣe ara mi. Mo fi ọwọ́ ara mi, mo fi lé olóore mi jìnnà sí mi. Ọlọ́run, jọ̀ọ́, má máa ṣe orí ẹ̀dẹ fún mi. Má ṣe orí ẹ̀dẹ fún mi, Ọlọ́run.
Ṣé bí èèyàn ṣe ń kú ni? Ó lọ́ọ́ máa gbà wá lọ́wọ́ ọkú òjijì.
Kò máa yé mi o, fi èyí ṣara. Ń gbọ́, ṣé mọ́mú ẹ̀ bá wọn jà torí owó yẹn ni?
Mo bá wọn jà. Mo bá wọn jà. Wọ́n bá wọn fà wá náà kankan. Wọ́n bá wọn fà wá náà kankan. Wọ́n bá wọn fà wá náà o.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ a máa
Mélòó ló fẹ́ sùn yìí dà, ó ti tó.
Ẹ̀yin yẹn mi, ẹ wò, ẹ jẹ́ a máa dúpẹ́. Ọlọ́run ò ní sọ fẹ́dà
Fàyè ọpẹ́ lẹ̀. Ẹbí àgbàlagbà lòwe tí iná bá kọ́ lójú, ọ̀gẹ̀dẹ̀ bá kọ́ ọ̀gẹ̀dẹ̀ rọ́pò. Ilé ẹ̀wò ọpẹ́ ló tọ̀. Lápá àwọn ará bí àti pa Fèyísárà pẹ̀lú ìyẹ́ nǹkan.
Àbí?
Kí làbá máa wí? Ẹja máa dúpẹ́.
Kí ló ti wá pọ̀wọ́ fún? Ti tó ọdún mélòó ló fẹ́ sùn ìdá Fèyíṣará? Orílẹ̀-èdè pa mí fún kí mo bá wà dúró ṣe láìsí màá mi kí mo bá wà dúró ṣe. Fèyíṣará, ìyá kú ìyá kú náà ni tó bá ti ń ráwọ̀ tí rí ìyá ẹ̀. Ó ti tó. Àló tó. Ọdún mélòó ló fẹ́ sùn ìdá? Ó ti tó.
Ó kú iṣẹ́ mi, má ṣe padà lẹ́yìn. Jọ̀wọ́ má padà. Àtọ̀rọ̀ mi ní gbogbo.
Sísítà, kí ló ṣe káà yìí? Ah, kí ló ṣe káà yìí sẹ́?
Mi èmi náà mọ nǹkan tó ṣe, mi mọ nǹkan tó ṣe, kọ̀ déédéé takùn.
Ah, ṣé epo wà lẹ́ṣà?
Epo wà mẹ́.
Oil ńkọ́? I mean engine oil.
Ó wà mẹ́.
Kò lẹ́gbẹ̀ẹ́ ní security problem.
Ó wà òkè, ó wà òkè.
Okay, wọ́n bọ̀ kí n clear kúrò náà.
Ẹ má sáré o, mo ní rí yín lé o. Tó bá lọ gbórí sókè pẹ̀lẹ́ wọlé padà lájà ẹ̀ lọ́ra lẹ̀ mọ́ bẹ́ẹ̀ kó mọ́ ìjọba.
Lẹ́gbọ̀n yẹn sábìsì àbí? Ọ̀rọ̀ cable eré tó ti yọ sílẹ̀.
Mi mọ cable tó jẹ́ o.
Lè jẹ́ cable rẹ̀ kà wọ́n ná, cable ti yọ kúrò. Ẹ start ẹ̀ náà.
Okay.
Àwọn cars máa wà complex náà, so ẹ̀ láti ọ̀bẹ ṣá máa wà wọ́n.
Okay.
Bóyá ti jálò kankan lọ cable yẹn rọra yọ.
Okay.
Ẹ má bínú, ṣé mo lè mọ̀ yín better? Ọjọ́ mi ò ní kò yẹ fún.
No problem.
Ẹ kì í get card mi fún ẹ. Kí ni orúkọ mi?
Okay. Fèyíṣará lórúkọ mi.
Ní mo dùn gan.
Ẹ ṣé gan sa.
Fisáyọ̀, ṣé mo fẹ́ ṣì mọ̀ ni? Lẹ́ni tó jẹ́ pé mo mọ̀ dáadáa báyìí, mo mọ̀ bí ẹni mo wò ni. Ànígbà tó ti kọ́kọ́ bọ́lẹ̀ tìmí báyìí, tí mo rí báyìí, àyà mi ti kọ́kọ́ já. Mo rò pé ṣé ò ṣe pé bọ̀bọ́ yìí ó fẹ́ pa mí. Ló bá bọ́lẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tútù, ló ní ẹ pẹ̀lẹ́ o, kí ló ṣe mọ́tò yìí? Ló bá dẹ̀ bọ́ sí ìdí mọ́tò náà, ló ń wo nǹkan tó ń wò mẹ́, ní mọ́tò bá dáhùn. Ló bá tún lọ, ló bá tún fún mi ní business card ẹ̀.
Ó fún ẹ ní business card ẹ̀.
Mo wá fẹ́ máa parọ́ ni. Ó fún mi káàdì.
Ara mi ìrírí mo lórí ológbò látẹ̀. Rótìmí Adéwálé.
Sórí káàdì ẹ̀ tó fún mi, òun ló jẹ́ kó wá dá mi lójú wípé ọ̀pọ̀ yẹn. Ó ṣàrántí pé mo sọ fún yín pé Rótìmí, Rótìmí ni ọkọ mi sọ pé orúkọ tí máa ń pè jáde lójú oorun tí máa ń lálàá.
Bet engineer ni bọ̀bọ́ ìpè rẹ̀ sí bíbá yìí. Àbí o lè máa ní business card ni?
Fisáyọ̀, Fisáyọ̀, ìwọ ló ń sọ̀rọ̀ bí ọmọ àná ẹ̀. Ṣé mo wá fẹ́ mọ bọ̀bọ́ ìtì ni? Lẹ́ni tó jẹ́ pé gbogbo ìgbà ni máa fi ń lálàá. Tó bá ṣe jí mi lójú oorun báyìí, tó bá sọ fún mi pé ṣé mo dá ẹni mọ̀, màá sọ pé mo dá mọ̀. Ó dá mọ̀ dáadáa. Àti pé gbogbo eléyìí bójúbójú lásán ló fi ń ṣe.
Èèyàn máa burú o. Ó ń gẹṣin lọ́sàn-án, ó wá ń gun ọmọ ènìyàn lóru. Àṣé èèyàn ló lè. Wọ́n ọ̀rẹ́ mi, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbọ́dọ̀ mi o.
Kí wàá nìkan tí o fi ìpè mo lè ṣe báyìí?
Nǹkan tó máa ṣe sí àbí? Gbé tiwa.
Ìjọba tó máa ṣe ẹ̀yìn màá pè náà pé màá wá ní earlier
Kí ni kí n bá ń ṣe sílẹ̀ ṣé ó kékeré àbí?
Mo sọ fún ẹsẹ̀ pé tí bá pè máa wálé earlier, màá pè é, wàá sọ̀kò tí màá jẹ, wàá dẹ̀ ṣe é lẹ̀ fún mi. Máa ṣí gèètì jọ.
Kódà, kò sí problem.
Jọ́jọ́jọ́ nítorí Ọlọ́run ọba, má bí mi lẹ́jọ́ òṣì, ọlọ́pàá wọ́n rè.
Àwọn rè báwo?
Mr. Man, are you Mr. Rotimi?
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, ṣé kò sí?
Anyway, a fẹ́ rí ẹ ní àgọ́ wa fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ráńpẹ́.
Ṣé o fẹ́ sọ pé òmò tó ṣe ni? Ọlọ́pàá jọ ṣiṣẹ́ níbi iṣẹ́ jọ.
Àbí kí n máa tẹ̀lé yín lọ?
No, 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 no. I'm not.
Ìwọ bọ̀bọ̀ yìí, kí ló dé tí o ṣe ya létí lápá báyìí? Ó dẹ̀ ń fi ìyà tó yẹ kí ọ̀pọ̀ èèyàn jẹ, ó dẹ̀ fi ń jẹra ẹnìkan. A ní kó jẹ́wọ́, kó sọ bí táwọn yòókù ẹ̀ tẹ́jọ́ ń jalè wà ká lọ arrest wọn, kó má jẹ́wọ́ nìkan ló máa kú sí díyà yìí. Jẹ́wọ́ náà.
Ẹ sọ yín strength sí mi. Ẹ ló lè ní ẹ lọ sọ́fíìsì, ẹ ṣáàjẹ́ látòkè délẹ̀, ẹ bá bọ̀, ẹ bọ́ bẹ̀ẹ̀bẹ̀ ẹ ìtọ́ àpò lèmi ní jẹ́ ẹ ní bá àbọ̀ tó wà incriminating lọ́fíìsì mi ni. Mi ì ṣàtúrọ̀ kọ́kọ́ fún yín, mi ò jalè rí, mi ò ṣọlè. Èmi ló máa sọ fún yín, mi ò ṣọlè. Ẹ.
Ìwọ ọ̀bọ ẹ̀ ó ní àgídí ṣá. Ṣé ọ̀rọ̀ kan ṣe iná ló ṣe ń tẹnumọ́? Ṣé ó dáa kí ìwọ nìkan kó dá ìyà ọ̀pọ̀ èèyàn jẹ?
Ẹ wo ṣẹ́rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ fìyà àti mi nǹkan tí mi ṣe kàn fi jẹ mi ni. Mi ò mọ gẹ́ẹ̀lì yìí rí, mo kàn ṣoore fún ni. Ṣé wọ́n máa ṣoore kó tún di bí ni? Mi ò já ló lè rí, mo ti fẹ́ pàdé máa jà lólè tẹ́ tí mi mọ̀ rí, tí mi ò rí láyé mi.
Ọ̀rọ̀ kan ṣe tó ń tẹnumọ́ nìyẹn. Àfi bí ọmọ kú lọ́wọ́ adití.
Ọ̀gbẹ́ni, wojú mi dáadáa. Ó dàbí pé eré tí mò ń bẹ́ ṣe ó ti ń pọ̀ jù. Ṣé tí n bá ń lò lẹ́yìn bí mo ṣe máa lò láwọn ẹgbẹ́ ẹ̀, wàá regret kó wáyé o. Tí n bá mú ẹ bó ṣe yẹ kí n mú ẹ, in fact, wàá ka mọ́mí ẹ tí mọ́mí ò bá jáde rí. Officer. Yes, sir. Lọ́ọ̀gì náà ẹ fún mi.
Ẹ bá plug mi ò ṣọlẹ̀ sẹ́, ẹ bá plug ẹ bá plug náà wá. Mi ò ṣọlẹ̀, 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 mi ò kí ṣọlẹ̀, mi ò.
Mo mọ̀ pé rírí tó rí mi bí báyìí, ó máa jẹ́ ìyàlẹ́nu fún ẹ. Ṣùgbọ́n kò yẹ kó yẹ lẹ́nu. Àwọn àti ẹnu wọ́n ń jà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀. Tá a bá jẹlé títí, tá a bá jàjàjà, tá a bá ní kó má parí. Ìgbà wo la tó fẹ́ jà mí? Mo wá fọlọ́run bẹ̀, fọwọ́ wọ́nú. Ètò lọ kágbà bó ti ṣẹlẹ̀, ó ti lọ nìyẹn. Dáríjì mi, kò dẹ̀ máa kẹ́rù wọlé kágbàgbé wà àti ìyàwó lọ́nà kọ́ wa.
Malik, kémi kó ẹrù kí n máa padà bọ̀ nílé. Ó sọ ni àbò jábọ́ lẹ́nu ẹ̀. Anyway, èmi ò rẹ́dà àti bẹ́ẹ̀ pariwo. Nǹkan kan tí mo kàn fẹ́ kó yé ẹ ni wípé ewé tó bá ti jábọ́ lára igi kò possible kó tún padà sára ẹ̀ mọ́ láyé àti láíláí. Kèrègbè tó dẹ̀ fọ́ ó ti dẹ̀yìn lẹ́yìn odò. Jẹ́rẹ́ mi ò wúlò lójú àmọ́ kòkò mọ́. Kí nìkan tí mo wá fẹ́ lọ sódò lọ́pọ̀ mi fún?
Gbogbo tó ń sọ yóò yé mi. Ó di dandan kẹrù sá, ó di dandan kó lówó ẹ̀ náà kó tún wà. Ìyẹn mo fi wá fọlọ́ bẹ́ẹ̀ pé dáríjì mi, máa kó padà bọ̀ nílé, gbàgbé àṣìṣe mi.
Malik, ṣé o ní ọ̀rọ̀ gidi míì tó fẹ́ bá mi sọ àbí kí n sìn ẹ́ bọ́ta?
Eléyìí náà mo fẹ́ sọ bó ṣe máa kó padà wálé àti parí ìjà.
Malik, ṣé o gbádùn ṣá? Ṣé o yà wèrè ṣá? Ẹnu ẹ tó fi ń sọ wípé kí n padà wálé yẹn, ó máa jẹrà mọ́ ẹ lágbárí ni. Ṣé ìwọ lè bẹ̀bẹ̀ àbí? Ó lè bẹ̀bẹ̀ tó lé mi jáde, tó dá mi sí ọ̀ tó tójú tì mí láàrin ẹgbẹ́, láàrin àwọn ọ̀rẹ́ mi. Ó gbọ́ ọ̀mọ̀ tí nǹkan tó ṣẹlẹ̀, ó wádìí nǹkan tó ṣẹlẹ̀, ó wá sọ wípé èmi ń yan àlè lọ́jọ́ kìíní àná tó rọjú fò, tó rọjú fò, tó kúrú, tó ga, tó ní kẹ́mi jáde kúrò nílé ẹ̀, ó ti wá kálá, ó ti ká lójú àbí ó ti wálẹ̀ láàrin ẹ̀, wọ́n ní kẹ́mi máa padà bọ̀ lé. Àdàbí dẹ̀ ni o, àdàbí máa jà láàrin èmi àti ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé mo lójú méjì ni, àdàbí tó bá jẹ́ pé mo yàn ẹ̀ lẹ́yẹ̀ ni, ìwọ ní àná ọkùnrin òṣì, owó bọ́ sílẹ̀, owó pàlọ́ òṣì fẹ́mi orí kẹ́mi padà wá sínú ilé ẹ̀, wọ́n fọkùnfà mí lọ. Malik, mo ń sọ fún ẹ, tí ò bá jáde kúrò nílé, máa pariwo lè lé ẹ lórí. Máa pariwo lè lé ẹ lórí o, máa bọ́ aṣọ ẹ lórí àti ẹjọ́ o. Onírànà ọkùnrin òṣì játijàti, owó pàlọ́ òṣì fẹ́mi bíbà.
Mo ti ń pò yìí bí láti ìjọ ìwọ̀n ọ̀jẹ̀ kí n wọlé. Èní yìí báyìí ọpẹ́lọpẹ́ ọkùnrin yìí ló máa ṣàánú mi ló ní kí n yọjú sí ẹ pápápá bọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà níbi àjálè?
Mi ò lè. Ṣé mi ò jẹ́rìí mi mọ́ ni? Mi ò jalè ní mo ọkọ̀ pa nǹkan tó ń sọ yìí. Mo ṣàlàyé fún pé mi mọ ọkọ̀ pa ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀, ọlọ́mọ mi ò ń jalè, ọmọ mi ò mú nǹkan jẹ. Nǹkan oníkan báyìí kì í ọmọ mi bí láti kékeré.
Mi ò ráàyè kò sí pé kọ́lọ́ ló pé nǹkan sí wàhálà tó wà. Mi ò jalè ní ìlú kan níbọ̀dì. Ṣé ìjọba máa lọ ní ìwà ọlọ́pàá ni? Màá pa èèyàn.
Lórí owó olówó máa pààyàn.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á yọ ẹ́. Ọ̀rọ̀ tó fọwọ́ tó fẹsẹ̀ wọn ò ní fi wọ ẹ lọ́rùn.
Ẹ mọ kí n máa ṣe ọkọ fún mi. Ẹ bá ti délé ń sìn báyìí, Tinúkẹ́, ẹ fún láyà tí fóònù pé mo ní kí ó bá mi pè é ní ojú sí mi báyìí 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 pé ẹ̀kọ́ tó sọ̀rọ̀ pa wọ́n gba bí wọ́n gba bí pé kò ṣe
Kí n ṣe fọwọ́ orí Tinúkẹ́, kí lè mi ṣe tí bá ti kúrò ní ẹ̀sìn máa fúnra mi gbọ́dọ̀ lọ́ọ̀yà lọ. Ṣùgbọ́n ọkàn balẹ̀, èmi àti ẹ̀gbọ́n máa padà dé bí ìsìn.
Ẹ ti ṣìyàn mú. Máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀, jẹ́ kí kúrò bẹ́ẹ̀, máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀. Olúwa ẹ̀ ti ń lo one week lọ, ẹ̀ máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀. Ẹ́.
Sorry, sorry.
Drop your gun! Stand up. Get up. Get up. Get up. Move. Get up.
Yeah, move, move, move. Move. Ah, màá yín ẹ o, màá yín ẹ o. Mi ò gbé sí ẹran ẹ o.
Going. Ṣẹjọ́ ẹ̀. Ìyálà ìyá ẹ̀ ò lè pàdé mi ń ta kó ṣe lóko bẹ́ẹ̀ yẹn. Gbogbo fámìlì bá dolóògbé yìí tó ti yé ẹ, mo lè ti máàkì ojú ẹ. Mo ti máàkì ojú ẹ. Tó yé. Ọ̀pọ̀ sí mi kémi kú òun bí. Garanti, mo máàkì ojú ẹ. Ọ̀gbẹ́ni, ọmọ bo ni ẹ? Ògbà náà go ni mo ní bolo tí wàá kí lórúkọ ẹ. Ọlárọ̀tìmí lórúkọ mi. Rótìmí. Rótìmí. Ok. O jẹ́ ntùsùn lórí ọwọ́ ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ má bínú. Ṣé ìbejì ni yín ni àbí ẹyọkan yìí náà ni? Torí èmi tẹ̀ ń wò yìí, ìbejì lèmi. Ọlọ́gbẹ̀ẹ́ kí ló fa question báyìí sí? Mo rò pé ó yẹ gbálẹ̀ ṣá. Ìbejì ní ìbejì ní kí ló kàn pẹ̀lú ìbejì tiẹ̀? Ok, ìbejì ẹ̀ ń kọ́. Mi ò gbọ́jú mọ́ ìbejì mi dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bí ètò sí àná.
Ọkọ mi, o ti ṣe tán? Ẹ máa wo eré ìtẹ́ náà mú sábọ̀. Ẹ ṣe báyìí. Gbà lèmi 10,000 fi kún tọwọ́ ẹ̀.
Ẹ ṣe lọ ní màmí.
Manage.
Iṣẹ́ ọmọ ajé ìgbìmọ̀ agbára.
Àmì ọkọ mi, wá ju ọkọ mi. Ibi tó ń bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ ni kò ṣọ́, ṣó o ti gbọ́? Ó ṣàkókò mọ̀ wípé ojúkan ẹ̀pà ojúkan èrè ni ẹ lọ́wọ́ mi báyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Kẹ́hìndé ètí ẹ̀wà ni tí ìṣe pọ́kàn dédé rìn lọ tààrà bọ̀ díẹ̀, àìmá mọ̀ pé méjì ni ìwọ tó wá kù lọ́wọ́ mi, wàá wá dirun, wàá dìgbà fún mi ní agbára Ọlọ́run. Wàá gbọ́ o. Ibi tó ń bá fi àwọn alágùnbánirọ̀ dúró sí, ibẹ̀ ni kí o máa wà o, má kúrò ń bẹ̀ o. Ṣé o pé ìlú téèyàn ò bá gbére èèyàn mọ bó ṣe ń ṣe ń bẹ̀ o.
Àṣé ó ti yẹ màmí. Ọ̀bọ̀ náà kún fọmọlúwàbí. Ẹ ṣáà máa gbàdúrà fún mi pé tí mo ṣe ń lọ láyọ̀, bẹ́ẹ̀ ni kí n bọ̀ láyọ̀.
Ní agbára Ọlọ́run. Ah, iṣu ọmọ ajiná fún mi jẹ mo mọ̀, wá ṣàánú mi. Wo lágbára Ọlọ́run tó bá ti débẹ̀ báyìí, wàá máa bójú rere Ọlọ́run àti tènìyàn pàdé.
Àmín.
Agbára Ọlọ́run aláàánú ò ní mú ẹ.
Àmín.
Ṣáàjọ torí Ọlọ́run máa pè mí lóòrèkóòrè, ó ti gbọ́.
Kí ló forúkọ ìkejì ẹ? Ọlákúnlé. Ọlákúnlé. Ọlákúnlé ni mò ń wò.
Èmi ni Ọlákúnlé. Làbánsìn. Táyé mi ni bọ̀bọ̀ ìṣá.
Wọ́n tún kọ́. Ṣé kí màá ṣì rí Kẹ́hìndé mi? Ọlọ́run máa dúpẹ́. Máa dúpẹ́, Ọlọ́run máa ṣe ọ́. Máa ṣe ọ́. Ẹ Kẹ́hìndé, kí ló gbé e débi?
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ gan. Ọ̀rọ̀ pọ̀ gan.
Dúdú ló jẹ́ o, pupa yóò jẹ́ o.
Ẹ̀hẹ́n, tí bá fi ₦200 sí, èlò ni màá jẹ?
200 take 500. O dúdú leléyìí o, black ló jẹ́ o, pupa ò jẹ́ o.
Ẹ wá ṣe ń sọ yẹn ṣá.
Bákàdá àgbà kò sí májíìkì ń bẹ̀. Fọwọ́ ẹ ṣe.
Báyìí kò rú ẹ lójú o, báyìí kò rú ẹ lójú rárá o.
Tí bá fi ₦1,000 yìí sí, èlò màá jẹ?
Ẹ kò sí wèrè, 500 take 5,000 ni.
5,000.
Ẹ̀yà mo
Ṣáyọ̀ lọ.
Tàmí tàmí tàmí
Ṣáyọ̀ lọ.
Kí wọ́n try, kí wọ́n try, kí wọ́n try.
Ṣáyọ̀ lọ.
Tàmí.
Sóòjọ́ bóyá kò lọ ilé kó pọ̀n sókè kó lọ mówó mi wà mọ́ṣáláṣí làwà owó rèébì kan ó ń lọ náà.
Wo kò sí májíìkì ń bẹ̀, fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, mú owó tọwọ́ bá kókó mú owó jáde.
Àlẹ́ ojú àdánù ọwọ́ àbí mọ́ṣáláṣí làwà owó rèébì kan ó sì ń lọ.
Yes, next one, next one, next one.
Next person, next
Ẹ̀ta fẹ́mi, ẹ̀ta fẹ́mi, ẹ̀ta fẹ́mi, ẹ̀ta fẹ́mi.
Àṣírí ọmọ yìí kò. ₦100 take 500 ní o. 100 take 500 ní o.
Bí kò lọ́wọ́ ṣe
Ee! Ló ṣe yìí, dúdú ló jẹ́ o, pupa ò jẹ́ o.
Yaba. Dúdú ló jẹ́, pupa ò jẹ́.
Tún jẹ àzù.
Oya, let's go there.
Ọ̀pọ̀ tún máa jẹ mí. Ọ̀gá 5 day lọ́wọ́ ẹ.
Orí ẹ̀ máa ń wà ní ọjọ́ ọjọ́ ibẹ̀ ló ń gbé ọlọ́run.
Ẹlẹ́dá mi
Orí owó lélẹ́yìí.
Mi ò gbọ́dọ̀ ọmọ ya.
Ẹ èmi náà fẹ́ fowó lè mo fẹ́ ta.
Orí ẹ wà ń bẹ̀, orí ẹ tẹ̀lé, ṣé orí jẹ́ ń sọ fún ẹ, 100 take 500, 200 take 1,000, 1,000 take 10 pay. Òun nìyẹn.
Káwọlé, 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 káwọlé.
Ẹ ti ṣe ₦100 ló múlẹ̀, 100 take 500 ní o. Dúdú ló jẹ, pupa ò jẹ. Ó yá, let's go.
Sáà tẹ̀lé lẹ́nu kọ́ ló ń jẹ́ kó jẹ.
Let's go.
Ọ̀gbẹ́ni mú ìtò.
Gbà sílẹ̀.
Ọmọ tó fògùn táàrí.
Ó ti lè ta sí o.
Ó yẹ tún
Tásí tásí tásí.
Ẹ wo. Ìyá dúdú ló jẹ o, ìyá mú kọ.
Mú kọ, mú kọ, mú kọ, mú kọ, mú kọ.
Mú kan náà, mú kan wá.
Dáhùn, kò sí májíìkì ń bẹ̀, fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni.
Ohun ni.
Ọmọ yìí kò gbà sílẹ̀. Gbà sílẹ̀. Ẹ wo, ẹ wo.
Dúró síbẹ̀ jọ.
Ó sì lọ náà.
Ẹ tí n bá 500 sí nǹkan.
500 take 5,000 ní o. Èyí ló jẹ, èyí ò jẹ.
Ìyá bẹ̀lẹ́dẹ̀ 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 lọ́wọ́ kan.
Dáhùn kò fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀.
Ọ̀gbẹ́ni mú ìtò máa mú.
Ẹ fún mi lówó mi, ẹ fún mi lówó mi.
Ọmọ yìí kò. Ó lẹ́nu, ó lẹ́nu pa.
Bàbá ìlú ṣẹ́ wá bí ni, ó lọ ṣẹ́ wá ni.
Ọmọ ayé ó ga ọ.
Ẹ ọmọ ayé, ṣé orí bó ṣe wà yìí, 5,000 take 50 pay.
Mi ta mọ́.
Ọmọ ìyá mi.
Tálẹ̀ náà.
Ta ni mi play mọ́? Eléyìí tí mo ta etí tó mi play mọ́.
Ọmọ ìyá mi ò sì lè ta sí na 50 ibi owó ńlá.
Mi ta mọ́.
Ọmọ ìyá mi ta mí ti ta
50 bay ló jẹ́ kó sí kọ́ fún
Ọ̀rọ̀ ni.
50 bay lọ́kùnrin náà owó ńlá. Jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin tèmi.
Kí ló ń ṣe ẹ́, fine boy? Jẹ́ kí ní yìí.
Mi ò jẹ.
Wo bóyá nǹkan tí mo ń dání ló ń bẹ̀rẹ̀ o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé yóò bá kí n ṣe favour ẹ̀ sọ fún mi? Èjì tó wà delicious jù yìí lọ fún ẹ. Àbí ó máa mú kó
Fi wà òkè kó tó jẹun.
Mo ní mi ò jẹ.
Fine boy. But kí ló tó jẹun náà? For the past 6 hours láti gbé ẹ débi, ó jẹ, ó jẹ, ó jẹ, ó jẹ ló ń sọ. Má yẹ ká yẹ jà á lè hàmù ẹ.
Ó dàbí pé ìwọ ò mọ nǹkan tí a rí ta fi ní interest nínú ẹ̀, ṣó ti yẹ, but tó bá lè jó oúnjẹ.
Àbá àgbàlagbà.
Ah, fine boy, ṣé lórí ọ̀rọ̀ mi ìjẹun mi ìjẹun ló ṣì wà látàárọ̀? Jẹ oúnjẹ yìí náà.
Àtẹ̀kùn láti tẹnumọ́ fún. Kó jẹun, kó jẹun, kó jẹun, ó ní rárá.
Ǹdẹ̀ ti sọ fún ẹ, tó bá fẹ́ eléyìí, àwa ètò wà delicious jù lọ.
Yes. Nǹkan tó ń tẹnumọ́ látẹ̀kọ́ ni.
Ah. Wojú mi, ojú lọ̀rọ̀ wà. Ṣé orí jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ? Ṣé orí àwa tó ń wo yìí, ọmọ ayé ni wá. Ìwọ gan tó lè wà báyìí, ọmọ ayé nìwọ náà. Ṣé orí àbẹ́tẹ̀ bí ta ti mú ẹ yẹn, ojoojúmọ́ làwọn máa ń wá síbẹ̀. But bá ṣe máa ń wú ẹ, bó ṣe máa ń gbà síbí, bó ṣe máa ń gbà sọ́wọ́n, àwọn àwọn pé ọmọ yìí ó lọ́pọlọ, ọpọlọ wà ń bẹ̀, ó dúró di gbí. Ṣé orí ṣáàbù ẹ̀ yẹn gangan làwa need. Ó ti yẹ farabalẹ̀ wọn mímú àwọn boys. Eh?
Àbí o fẹ́ ṣáàkà fún ẹ ní Chelsea?
Mo ní mi ìfẹ́ nǹkan kan fẹ́.
Wá farabalẹ̀, kí ló tó lágídí?
Fine boy, jẹ oúnjẹ.
Ẹ máa jẹ, àmọ́ ẹ ṣe favour kan fún mi. Mo fẹ́ toilet nù.
Mo fẹ́ toilet.
Ẹ.
Sọ́nẹ́.
Bàbá.
Ẹ jẹ́ kó lọ toilet.
Ẹ dàgbàsókè. Bọ̀ tó bá di láì toilet tó ní láti jẹun ṣá.
Ah, jẹ́ kó lọ toilet.
Bọ́ọ̀ ṣe ń wò báyìí.
You now.
Tó bá lọ.
Mo lọ ṣe sáko ń bẹ̀. Mi ò mọ̀nà àti padà sílé mọ́. Gbogbo ẹ̀ títí tí gbogbo ẹ̀ ò yé mi mọ́. Mo sọ́ra mi lọ́mọ ìjọba ni. Ọmọ ìjọba. Níwọ̀n tó lẹ́bi tó lára táwọn wá ẹ̀ káàkiri ńlé. Máa wo tí ẹ má kà á lájẹ. Ìyẹn lé, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ló gbé wọ gan débi? Tí mi ò máa sí àkóbá àdábà. Lórí arábìnrin kan tí mo ràn lọ́wọ́ láti tún ọkọ ẹ̀ ṣe, mo lè fún ní kọ́ọ̀kadì mi. Kí ló lórúkọ mi?
Okay. Fèyíṣará lórúkọ.
Inú mi dùn gan.
Ẹ ṣé gan sir.
All right. Mo máa yọjọ́ kejì ilé mi, ọlọ́pàá ni. Ó ní pẹ́pẹ́sẹ́ olè ní mí, mo wá jà ilé àwọn tí mo tún kàn wá mọ́ àwọn náà. Ilẹ̀ ń tíráì tí wọ́n ọlọ́pàá pé mi ò ṣolè. Àwọn èèyàn tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ rí tó fi lọ sí. Ló gbé mi débi o, àìmọ̀ wá ìmọ̀ ẹsẹ̀ báyìí ló gbé mi débi. Jalè. Kí lọ́wọ́ ọlọ́pàá àdírẹ́sì ilé wọn náà lọ ti jalè. Ṣé kò rántí ìyẹn ṣá? Bánjọ Owóyẹlé Street níbẹ̀ ní area òkè.
Kápò àdúgbò láti jẹṣẹ́ ya ẹ̀ nìyẹn. Ó máa ní góòlì tàbí bíi.
Ọ̀gbẹ́ni, ó kàn ń jìyà ẹ̀mọ́dé ni. Iṣẹ́ tó ń mú wọ fún yẹn, àwọn angọ́lá budán ẹ̀. Kí ló ń pè bẹ́ẹ̀? Òtè ni bọ̀bọ̀ ìṣá àwọn ọ̀nà bíi ṣáà má ti mọ̀ rí. Àwọn aláàlọ́ rọ́ọ̀bù máa ta tó pàdánù àti ẹ̀kọ́ lọ fún wa ní ìṣá ọkọ̀ lọ́ fẹ́ wá fi lọ́kùlọ́kùlọ́ mi. Àdẹ̀ pàdánù.
Kẹ́hìndé, o lè ní.
Láyé ẹ̀ má ní sọ bẹ́ẹ̀ mọ́. Ó yá wèrè ni. Orí mi bí ó sọ pé mò ń jalè. Pé mo wá ń lift weight mi ni àbí. Àmì ẹni mi ò fẹ́ mi nígbò pé bèjì mi lẹ́wọ̀n o. Lè sáré ẹ̀wọ̀n gírí o.
Ó yẹ pé
Ìbejì lẹ́yìn méjèèjì ta rò pé èkejì ẹ ló ń dà lóru kiri, wọ́n wá ń dà lóru, kò jẹ́ ká máa fìyà jẹ ẹnì kejì ẹ.
Ó ga ọ́. Mo fẹ́ lè sọ wípé mi ò rí irú nǹkan báyìí rí láyé mi. Kí ìbejì kan lè jọra wọn tó báyìí, tí ò sí nǹkan kan tó yàtọ̀ lára yín. Ah, but uncle, nǹkan tẹ́ ṣe ò dáa. Nǹkan tẹ́ ṣe ò dáa. Ìgbà tí màmá mi ti gbowó fún yín tán, kí ni nǹkan tẹ́ tún fẹ́? Ẹ wá dẹ́bi wọn ní gbùdó. Èso mi dòmò òkú ọ̀run. Ìkà ni yín o, ìkà ni yín. Ọlọ́dẹ bá dá fún yín, Ọlọ́run á dá fún yín.
It's okay, madam. Ọlọ́run tiẹ̀ ti tẹ̀ already. Because case yìí ń sìn, ó ti wà nílé ẹjọ́. And I believe pé ìjọba ó máa dá ẹjọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ fọkàn balẹ̀.
Kẹ́hìndé, ojú èèyàn gbogbo àdúrà máa ń ṣe. Torí pé àdúrà tí mo máa ń gbà ni pé Ọlọ́run fún mi láǹfààní àti rí Kẹ́hìndé. Torí ìyá tó bí wa ò gbàgbọ́ pé ó kú. Títí dèní wọn ò gbàgbọ́. Ìyẹn gan ló máa ń fún mi náà ní courage wípé lọ́jọ́ kan á fojú kanra wa. Ó tiẹ̀ jókòó ẹ̀ tì. Ó tiẹ̀ jókòó ẹ̀. Àmọ́ circumstances tá fi gbà mọ́ra ẹ̀, tá fojú kanra wa yìí, kò ṣe nǹkan tó dáa. Kò ṣe nǹkan tó dáa. Wọn pé tí wọ́n bá bí ọ náà pé kí ló fà á gbó ó tó tíra ẹ̀ bọ̀ ni, wàá rí nǹkan sọ. Wàá rí nǹkan sọ. Àwọn àṣejù wọn. Officer. Yes, sir. Ẹ mú ọ̀daràn yìí, ẹ mú sẹ́yìn. Ẹ lè sọ fún IPO tó wà in charge kí wọ́n yọjú sí unit tó wà ní. Yes, sir. Ẹ Mr. Rotimi, ẹ má bínú gbogbo ìyà tí mo jẹ. Ẹ jọ̀ọ́, a ṣàtúnṣe. Ẹ take care, madam. Ẹ take heart.
Kẹ́hìndé, kí ló sọ ẹ́ sínú ilé ìtorí Ọlọ́run? Tí mo ti sọ pé jọ́ tí bá máa fi ojú mi ìkú ẹ̀ nínú ayọ̀ àti ìdùnnú pẹ̀lú ijó àtayọ̀ lájọ́ máa fi pàdé. Kí ló wá sọ ẹ́ sínú ẹ̀ṣẹ̀ rádaràda báyìí, Kẹ́hìndé? O ò lè sọ̀rọ̀ níṣẹ́ bí wọ́n ní mo bá wí.
Ẹ wò, nǹkan tí ò bá ti ṣẹlẹ̀, èèyàn máa ń wá remedy fún. Tí ó bá ṣẹlẹ̀, wọ́n lè rí ibi sí. Ilé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ mọ́. Ẹ gbà bẹ́ẹ̀. Mo rò pé bí ẹ ṣe ń wá sí ìgbà tí wọ́n á sọ. Èmi gan tí mo jẹ́ olórí gbogbo ẹ̀ ṣe ẹgbẹ́ pé lójú mi gan. Àmọ́ ní kọ́ báyìí kí n máa wá bíbá mọ́ o. Ẹ máa stop yìí kí n máa wá bíbá.
Ọ̀rẹ́, ó ti dákẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ ti get in touch pẹ̀lú lọ́yẹ̀. Lọ́yà fi wá lọ́kàn balẹ̀ wípé kò ní sí ṣòro. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ fún wa wípé ìwé ẹ̀ṣẹ̀ tó ṣe yìí, ìpè bákan méjì ni. Ìpè tó bá ti involve ẹ̀ṣẹ̀ adigunjalè, pàápàá tó tún ti mọ́ pààyàn. Èmi ò mọ nǹkan tó wá níbi pàápàá báyìí torí Ọlọ́run. Ẹ wọ́n ní bóyá ní rẹ́mẹ́dì máa wà fún. Kí ló fẹ́ kí n ṣe báyìí, Kẹ́hìndé?
Ẹ nǹkan tó fẹ́ ṣe. Àwọn ti já ẹ̀ sí. Ẹ̀yin kan lọ jẹ́ ẹ̀kọ́ sí i, tó bá release ẹ̀ fún mi. Tó bá release ẹ̀ fún mi, ọkọ̀ máa lọ jẹ ẹ̀kọ́. Ẹ wò, àsìkò mọ́ mi ò dá láyé o. Ó lè jẹ́ ìyá ẹnìkan máa wà àsìkò fún ẹni sórí ìwọ àti bíbí ẹ̀fẹ́ ní sórí ire. Ẹ̀yin báwo, àwọn àsíngè yìí náà, ní ló ṣe gbaṣẹ́ ọlọ́pàá ni. Aṣọ yẹn máa lè pa ọmọ ẹlẹ́rìn kò ní bọ́ọ̀lẹ̀ lọ́rùn ẹ̀.
Kápò,
Àwọn ohun tí ẹ̀jẹ̀ rẹ̀ ìyá ló kàn lọ sunkún bíbí gbére mi ò ráyè.
Ṣé ọkùnrin ẹ̀yin mo wá bẹ̀? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run ọba tó dá mi mo fi bẹ̀ yín. Ẹ má bínú sí mi. Mo fẹ́ kẹ́ ẹ gbà wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. Ara ló ta mí àti wípé mi ò dá yín mọ̀ síra ni. Tó bá jẹ́ pé mo mọ̀ pé ẹ̀yin kọ́ ni, mi ò ní ṣe nǹkan tí mo ṣe o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mí.
Seriously, mi ò bínú. Because èmi náà gbọ́ ọ̀rọ̀ ẹ ṣe rẹ̀ tí mi bínú. Ó yẹ kí n gbàgbọ́ nù ọ̀rọ̀ Yorùbá tó ní wíwà lóbìnrin rẹwà lóbìnrin. Because tí ohun tó ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀, báwo ni mo ṣe fẹ́ pàdé Kẹ́hìndé mi? Tí ó pé ó ti ń wù mí náà láti ẹ̀ tipẹ́tipẹ́ náà. Àbí ṣe tí ìyàwó ẹgbẹ́ pọ́n ti ń jẹ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu láìmọye ọdún sẹ́yìn. At least pẹ̀lú tó ṣẹlẹ̀ ń sìn, ó lè pé wọ́n fún ní ẹ̀wọ̀n gbére. Àǹfààní wà láti máa lọ wo ibi tó wà. Ìfọ̀kànbalẹ̀ ló yẹ fún ìyá tó bímọ. Àwọn yàrá gbọ́dọ̀ ká máa bẹ̀yìn. Ìyá pé sìn orúkọ wa ó ti wọ ìwé ìtàn nínú ẹbí. A máa bẹ̀yìn ní àfi tọ́lọ́run bá bá wa gbé kúrò lọ́kàn yẹn. Ẹ káàbọ̀ ní ká máa bẹ̀yìn. Àwọn làwọn sọ pé kí n má bínú. Tó ṣe wà. Mi ì bínú àtọ̀.
Ẹ ṣé gan sà. Ẹ má bínú mọ́. Ẹ jọ̀wọ́, mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ẹ jọ̀ọ́ sà, ṣé ti marry?
Yes and no. Torí ọ̀rọ̀ ẹ ó ní bó ṣe lọ. Ṣé kò sí problem?
Oh, no. Kò sí. Ṣé rí bí mo ṣe wà wájú yín? Mo ti fìgbà kan wà ní ọkùnrin. Àmọ́ ìṣòro kan ló dojú ìjà kọ mí nígbà tí mo wà léwe tó fi di pé mi ò jáde lọ sọ́kọ. Nígbà tí mo dẹ̀ wà lọ́mọdé, kò sí wàhálà o. Àmọ́ ẹ̀ẹ̀kan náà mo ṣáà ṣàkíyèsí wípé mo máa ń lálàkàlà. Mo máa ń rí ọkùnrin kan lójú àlá mi tó máa ń bá mi ní àjọṣepọ̀ ní gbogbo ìgbà. Tó fi wá di wípé màá máa gborúkọ ọkùnrin yẹn síta. Èyí ló bí ọkàn mi nínú tó fi mú mi bọ́ta. Ìgbà tí mo dẹ̀ jáde sí ọ̀rọ̀ yìí, wọ́n fi jẹ́ kó yé mi pé ọkùnrin tí mo máa ń rí lójú àlá yìí wípé alábàárìn mi ni. Wípé ó dìgbà tí èmi àti ẹ̀ tá a bá fojú kan ara báyìí kí n tó ní sinmi. Nǹkan tó wá yà mí lẹ́nu jù ni wípé ọjọ́ tí àwọn olè tó wá sílé wa tó wá gba ọmọ mi tó fi ìbọn pa wọ́n yẹn. The same ojú tí mo máa ń rí lójú àlá yìí, òun ni ojú ọkùnrin tó wá rọ́ọ̀bù wa níjọ́ yẹn. Ìyàlẹ́nu ẹlẹ́ẹ̀kejì, òun ni ọjọ́ tí ẹ park sẹ́gbẹ̀ẹ́ mi níjọ́ tí car lọ wà fún ti. Ojú kan náà tí mo máa ń rí lójú àlá yìí, òun ni ojú tí mo rí lọ́jọ́ náà. Ìyẹn ló fi jẹ́ kẹ́rù máa bà mí lọ́jọ́ yẹn. Tó kàn yà mí lẹ́nu pé Mo ti mọ owó ìṣòro tí mo fi mọ̀ pé ẹnì kọ̀ọ̀kan tí mo máa ń rí lójú àlá. Á wù mí, ẹ má bínú, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ bí náà ó heavy gan, but á wù mí tí ẹ bá lè ṣe fún mi, kẹ́ mú mi gẹ́gẹ́ bí àbúrò, bí ọ̀rẹ́, ká kàn ṣáà jọ máa bára wa ṣe.
Bọ̀dá Rótìmí, ẹ pẹ̀lẹ́. Máa fẹ́ kí ẹ má bẹ̀rù, kí ẹ má ṣòro, nítorí ìlérí Ọlọ́run kò ní ṣaláìṣẹ rárá. Ṣé rí bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fi ń yé mi ni wípé ìjọ́kíjọ́ tí ẹ̀yin àti olólùfẹ́ yín bá máa pàdé, ìjà, ìdààmú àti wàhálà lẹ máa fi pàdé. Tí ẹ bá wá rí wípé gbogbo wàhálà yẹn ti wá lọlẹ̀ tán, Bọ̀dá Rótìmí, á dùn mọ́ èmi nínú kẹ́ padà lọ, kẹ́ lọ bá arábìnrin náà, kẹ́ rí pé ẹ fi ṣàyà. Nítorí pé ẹ̀mí náà sọ fún mi wípé ayọ̀ yín ni, ìdùnnú yín sì ni pẹ̀lú. Ǹjẹ́ ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn, Bọ̀dá Rótìmí? Ẹ má ṣe etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run torí pé àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀.
Èmi gan ti rò pé tọ́lọ́run bá ní ká tún padà ríra. Ìyẹn fún mi láǹfààní àti lè pour out mind mi lórí ọ̀rọ̀ ìfẹ́ o. Màá fẹ́ lo medium yẹn láti fi sọ pé if only tí ẹ bá lè agree, èmi ò mind.